Ẹjọ́ máa mọ̀bọ̀, á ṣe bí ọ̀bọ ni. Ìwọ tí mo ti jẹ ẹnu ẹ̀ lọ́yàn, ó wá ń gbé iṣẹ́ gba ẹ̀yìn mi. Beyond that, you're encroaching on my client space.
Kí ló ṣẹlẹ̀? Àwọn náà mọ nǹkan tó ṣẹlẹ̀, a kò gbúròó bọ́n ni.
I get one job for you.
Ẹ mélòó ló ti receive order fún special duty ní wíìkì yìí?
Tẹ́ni client bá ti request fún ẹ, tó bá ti fẹ́, you're free to cancel the request.
E get as we dey do this thing now, na 60-40.
Ìgbà wo lẹ sọ pé ẹrókù yìí ná?
Àárọ̀ ìlàrí níbí báyìí.
Kí lẹ lè sọ nípa ikú ẹ̀ náà?
Mi ò lè sọ anything báyìí.
Everything to work out bá ṣe plan ẹ̀.
Something is not right somewhere.
Àràmàǹdà níṣẹ́ bàbá. Àràmàǹdà níṣẹ́ Ọlọ́run. Àràmàǹdà níṣẹ́ rẹ̀ lókè. Àràmàǹdà níṣẹ́ Ọlọ́run. Kò sẹ́ni kankan tó lè tú. Àràmàǹdà eh, eh, eh.
Àràmàǹdà ní.
Àràmàǹdà eh, eh.
Àràmàǹdà
Àràmàǹdà ní. Àràmàǹdà ní.
Àràmàǹdà níṣẹ́ rẹ̀.
Àràmàǹdà níṣẹ́
Àràmàǹdà
Àràmàǹdà ní. Àràmàǹdà ní.
Àràmàǹdà
Iṣẹ́ rẹ̀ lọ́rùn
rẹ̀.
Gbẹ́nu mi sọ̀rọ̀ kí gbogbo ènìyàn lè mọ̀. Àní kò gbẹ́nu mi sọ̀rọ̀ kí wọ́n lè mọ̀ pé ó ń bẹ lókè. Torí pa lójúnú ló mú wọn fẹsẹ̀ kọ́. Àní gbẹ́nu mi sọ̀rọ̀ kí wọ́n lè mọ̀ pé ó ń bẹ lókè bàbá yé.
Bàbá yé, ojú mi ríran.
Ojú mi ríran.
Bàbá yé, fojú
Gbẹ́nu mi sọ̀rọ̀.
Èmi fẹ́ máa ríran.
Máa ríran kedere. Látún lọ sí níbikíbi tí mo bá wà.
Ọjọ́ ayé mi.
Bàbá yé,
Fojú mi
jọ̀wọ́ yé.
Bàbá yé, fojú mi
Iṣẹ́ bàbá. Àràmọ̀dà ní iṣẹ́ Ọlọ́run. Àràmọ̀dà ní iṣẹ́ rẹ̀ lókè. Àràmọ̀dà ní iṣẹ́ Ọlọ́run.
The test that was carried out on you proved it's not your menstrual cycle and you don't have any other problem in your body system. It's just that you have been disflowered. Yes, you are no more a virgin.
No. Ah, doctor, that's not possible. Kò possible now, for God's sake. This flower. No, no. Tó bá jẹ́ pé ń ṣeré ni, please, please, let's be serious. You can't say that to me. Mo ṣe máa wà disflowered. How? When? I don't understand. Kí ló? No, doctor, no. If you're joking, tó bá jẹ́ pé eré lẹ̀ ń ṣe, please stop it. Because nǹkan tẹ́ ń sọ yìí kò yé mi. If you're tired of this job, it's better you resign and stop wasting people's life. What nonsense? What are you saying?
Kí lẹ mean by kò possible? Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń try láti sọ fún mi ni pé ẹ̀yin àtọkùnrin ẹ jọ ní sexual intercourse, like ẹ jọ ní fun? Or are you trying to tell me that you were raped?
Oh, raped?
Because this test proved that you are no more a virgin. You've been disflowered.
Doctor, no. I said no, and I know what I'm saying. No.
In this flower, that's what I'm trying to tell you.
It's not possible. Ruth. Ìwọ Ọlọ́run, ṣé èèyàn máa ń gbénu ilé èèyàn kéèyàn fọ̀rùn rọ́ ni? How do I explain this to people? Bí mo ṣe dé láti ọ́fíìsì, mo ṣílẹ̀kùn, mo wọlé. Bí mo ṣe wọlé, mo tilẹ̀kùn lẹ́yìn padà. Mo dẹ̀ lọ síbi fridge. Mo gbé juice mi jáde. Mo bù ú, mo dẹ̀ mú as usual. Mo dẹ̀ wọnú room mi lọ. I woke up and started feeling pains. I noticed there is a blood stain on me. Now mo lọ sọ́dọ̀ doctor. Doctor ní mo ti lose virginity mi. How come? Ìwọ Ọlọ́run, ta ni mo fẹ́ ro eléyìí fún? Ta ló fẹ́ bá mi? Tí wo ló fẹ́ bá mi gbé eléyìí báyìí torí Ọlọ́run? Eh? Nǹkan tí mo ti ń keep látọjọ́ yìí, mo kàn wá lose it just like that. Ẹ jọ̀ọ́, ṣé bí èèyàn ṣe máa ń lose virginity èèyàn leléyìí ni màá? Ọlọ́run máa ṣàánú mi o.
Àní kò gbẹ́nu mi sọ̀rọ̀ kí wọ́n lè mọ̀ pé ó ń bẹ lókè. Torí pa lójú ló mú wọn
Mọ́mì, mo ní kí wọ́n sọ fún yín pé kò sí ẹja kankan mọ́ nínú freezer mọ́.
Kò sẹ́jà ní fridge.
Bẹ́ẹ̀ni.
Jọ, kí ló wà ń bẹ tàbí sí?
Ah, kò sí nǹkan kan tá a lè sè nínú freezer, kò sí anything.
Kò sí nǹkan kan nínú freezer. Kò sí nǹkan kan nínú freezer. Ah ah. Kí ni mo sọ fún ẹ pa foodstuff pé kó tó tán nínú ilé, kó máa jẹ́ kí n gbọ́?
Mo gbàgbé láti sọ fún yín ni mà.
O gbàgbé àti sọ fún mi.
Pé gbogbo nǹkan tá a lè sè ti tán lé.
Ìwọ gbàgbé àti sọ fún mi pé a ní láti ra nǹkan sínú ilé. Kí ni iṣẹ́ ẹ o?
Ẹ pé kí n máa fọṣọ kí n jẹ máa dáná ni màá.
Shut up! Ẹ̀hẹ́n, aṣọ tó tiẹ̀ dárúkọ yẹn. Aṣọ tí mo kó fún ẹ lálẹ́ àná, ó ti fọ̀.
Ọ̀rẹ́ mi ni mo wá lọ sùn.
Ó rẹ̀, ó lọ sùn. Ó rẹ̀.
Mọ́mí, mọ́mí,
Ó rẹ̀. Àbí? Ó rẹ̀. Ó rẹ̀. Mo ń sanwó fún ẹ, àbí mo sanwó fún ẹ? Ṣé mo sanwó fún ẹ? Aṣọ ẹ kò ṣe nínú washing machine máa kó. Ṣé wọ́n máa fi fọ ni? Nínú washing machine máa fọ.
Cynthia, tó ṣẹlẹ̀ sí mi ti pọ̀ jù mí lọ. Irú nǹkan báyìí ò ṣẹlẹ̀ sí mi rí. Ta ni mo fẹ́ ro eléyìí fún? Eh? This is too much for me. I don't know how to explain this.
Honestly, I am puzzled. I mean, pẹ̀lú nǹkan tó explain nísìn, ó dédé bá ẹ̀jẹ̀ lórí bed. In that state.
Àfi tá a bá fẹ́ máa tọ́ra wa jẹ o.
You were raped. Pleasure wo gangan lèèyàn yẹn fẹ́ derive? Knowing that o tiẹ̀ wà conscious at all.
Cynthia, why would someone do that to me?
Èmi náà ti rò títí o, and mo ń wò pé why? Knowing the kind of person you are, you're a peaceful person. O kì í báyàn fa wàhálà, ò ń báyàn dùn nǹkan. So, I don't know what to think.
Ọ̀rẹ́ mi, so ìwọ kò tí ẹ bá mi rò, help me to think, ta ni wọ́n rò bóyá lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ fún mi?
That's a big question I don't have an answer to.
Kí ló ṣe gbogbo bá ṣe wà ní meeting lẹ́ẹ̀kan yẹn? You were looking so dull, o wà lively, o contribute, o ṣe nǹkan kan.
Wo, má dá mi lóhùn. Orí ń fọ́ mi. So ìyẹn ló jẹ́ kí n máa dọ̀.
Ìyá, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Sure.
Kó lògùn kó dẹ̀ rest dáadáa o, ṣùgbọ́n. Kó lògùn ṣùgbọ́n.
Ní, please. Mo fẹ́ kó pe ìyàwó ẹ̀ sínsìn. It's very important. Pé oúnjẹ tí ọmọ ọ̀dọ́ yín sè yẹn, anybody, like ẹnì kankan ò gbúdọ̀ jẹ oúnjẹ yẹn. But please, act fast. You need to call her now. Pé sínsìn. Nee, I'm not joking. Why are you smiling?
Kí n pe ìyàwó mi kí ní kó má jẹun tó ṣe, kí ló mean?
Nee, I'm not joking. I'm not. I'm serious.
Okay,
Please, kó tó pẹ́ jù. Please.
okay, I will.
Gbẹ́nu mi sọ̀rọ̀ kí gbogbo ènìyàn lè mọ̀.
Kó lògùn ẹ o.
Àní kò gbẹ́nu mi sọ̀rọ̀ kí wọ́n lè mọ̀ pé ń bẹ lókè.
Àwọn doggies ni.
Kí ló ṣe wọ́n?
Torí pa lójúnú lámú wọn fẹsẹ̀
Ajá ti kú kẹ̀. Kí ló pa wọ́n?
Èmi ò mọrúkú tó pajá. Ìgbà tèmi àti wọn ríra gbẹ̀yìn gangan nígbà tèmi gbóúnjẹ lọ fún wọn.
Níṣòro, àwọn ajá mi ti kú.
Bẹ́ẹ̀ ni wọ́n ti kú tipẹ́.
Kí ló dé?
Ìgbà tiẹ̀ tí wá túfọ̀ fún yín tipẹ́. Àmọ́ autopsy òun ni mò ń ṣe pé mo fẹ́ mọ kókó ikú tó pa Terry àti Jerry. Torí èmi àti wọn lájọ máa ń ṣe kàtàrà wa nù kọ́mpánì tí ò bá sẹ́nibọ̀dì nínú bímọ. Ṣé wọ́n yẹ káwọn méjèèjì dédé fi mí lẹ̀ báwọn?
Can you just shut up? Mo ní kí ló ṣe àwọn ajá mi, kí lẹ fún wọn jẹ?
Ìmọ̀rúkú tó pa wọn gangan ìgbà tèmi àtàwọn ajá ríra gbẹ̀yìn tó gbó mọ́ mi gbẹ̀yìn nígbà mo gbóúnjẹ lọ fún wọn.
Oúnjẹ wo ni?
Oúnjẹ tẹ́ ní kí n lọ dànù ni. Ibi tí mo ti ń lọ mo yẹ sáàsì àwọn tèmi nù pé ẹ̀yin náà gba yẹyẹ wọ́n sì fi rú yọmí pàyípàyípàyípa. Èmi ò mọ̀ pé bí yóò ṣe já ti lélẹ́yìí.
You mean you didn't take to my instructions? Wọ́n ní kó lọ dá oúnjẹ nù, ó gbé fájá, ó lè jẹ́ káwọn ajá yẹn kú dànù, just like that.
Èmi wò pé sẹ̀rí ò fàyè gbà kí mùsùlùmí ọmọdé ń jẹnu.
Babe, oúnjẹ tí mo ní kẹ́ má jẹ lẹ́ẹ̀kan yẹn làwọn ajá yẹn jẹ tí wọ́n kú yìí.
Ha! Hey! Hey! No, Àìná kú.
Àìná àbí kílẹ̀ ti pè é. Olórí ibú láìná. Kété tí mo ṣàlàyé fún pé Jerry àti Terry ti fi mí lẹ̀, wọ́n ti bá kọ́lẹ̀ tí wọ́n lọ sọ́dọ̀ Elédùà ní àìná bá jápa. Àìná rọ̀bẹ ni ó sápò òun kan padà kí n tiẹ̀ pẹ̀lú kó ajá olójẹ́ pẹ́ kí n tó wá túfọ̀ fún yín.
Ó mì pé Àìná ò sí nínú compound ìbáyé sọ̀rọ̀ yìí.
For the over 3 hours ní ìtira ìná mọ̀.
Kí ló ń ṣẹlẹ̀ tó ń lọ? Ah! Ṣé mo ṣe tó jẹ́ kí n fojú sọ pọ̀.
Yes, sorry I have to call for this brief meeting. I have something to present to Iwa. What you are about to experience today is as a result of what you have done. Through what? Through your hard working, commitment, and dedication. And I believe this will sound as a lesson to everybody. Here, congratulations. Congratulations.
A promotion, sir.
Yes, promotion.
You deserve it, girl. Congratulations.
Thank you.
Tèmi náà dé o.
Àbí o, tèmi náà wà dé.
Ṣé wá rí gbogbo ẹ̀ lọ? Kò wá ń ṣe nǹkan tá a máa fi ẹnu lásán sọ. Wọ́n ní yínníyínní kẹ́ni ṣe mí. Nǹkan tí gbogbo wa bá ṣe, kò sẹ́ni tí ò rí. Tí n bá wọnú ọ́fíìsì, máa ń fi rírí ṣaláìrí ni. Ìgbà míì, I will see some people, wọ́n máa níṣẹ́ tó máa wà piled up on their desk. Wọ́n máa ignore ẹ̀. Ìgbà ló máa mú mirror, wọ́n máa náà ń tọ́ lipstick and all of that. You are not doing me, you are doing yourself. And Sherry, hard work earns a lot. Like what Ewa is earning today is as a result of dedication and hard working. So please be committed in anything you are doing. There is always reward for good hard work. For dedication, there's reward. Congratulations once more.
Thank you, sir. Thank you.
Ṣé méjì ló wà lọ́wọ́ mi báyìí? Ní five lẹ́fà, ó tún ní kí tún gbé five. Báwo ni oúnjẹ tí fẹ́ẹ̀ parí lórí ìjọsìn?
Màá ṣe náà mi ò ní choice.
Iṣẹ́ tó gbà yìí ni.
Iṣẹ́ wo ni mo gbà?
Àṣeláṣelà agbára Ọlọ́run.
Bọ̀ nǹkan tí mò ń type yìí, mò ń fura bóyá promotion letter ara ilé ẹ̀ là ń type.
Promotion letter. Tó bá jẹ́ òun náà lónìí náà, tó bá jẹ́ promotion letter náà ni wàá ṣe náà ni. Wọ́n á kúkú promote àwa náà lágbára Ọlọ́run lọ́jọ́ kan.
Alpha, file AG Construction. O tí ì ṣetán bíi ti báwo. That file should have been ready since now. Òun ló ń delay other things tí mò ń collate. Why tó ń ṣe báyìí?
I'll bring it now. Mo ń ṣe owó tí fẹ́ mo ti fẹ́ ready.
Please be very fast about it.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, just one minute.
Please be very fast.
Ṣe rí ọ̀rọ̀ ìwà ni mo fẹ́ sọ. Mo love yín gan ni mo fẹ́ sọ̀rọ̀ yìí fún yín. Ṣe rí ìwà tẹ́ ẹ̀ bá rìn, torí mo pé yín méjì jẹ́ close gan. Ohun tó bá ti sọ, tó bá ti ríran sí báyìí, ìwọ́n yẹn máa ń ṣe. Mi ì dẹ̀ fẹ́ kó ríran sí yín torí mo nífẹ̀ẹ́ yín gan. Ọlọ́run, Ọlọ́run, mo nífẹ̀ẹ́ yín gan. Mi ì fẹ́ kó ríran sí, ẹ má bàa rìn wọ́n. Ẹ fi ẹ má bàa rìn wọ́n.
Ṣé nǹkan tó fẹ́ sọ fún mi nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Bọ́ ṣé mo kó kọjá àyè ṣá? Yeah, because ìjọ wo ló rí mi rí? Kémi àti ìjọ máa dúró ká máa sọ̀rọ̀, ká jọ máa sọ wótòwótò. For what? This is an official environment. The fact that I don't sọ̀rọ̀, I don't ṣe hello, good morning. Iṣẹ́ tó pa wá pọ̀ ni, we have to maintain a good office relationship. So why ìtẹ̀sẹ̀ máa pè mí láti máa sọ irú trashy? What's your business with someone's personal life? Báwo ló ṣe affect níbi iṣẹ́? Mo mọ̀ pé ìwọ nìkan kọ́, mo mọ̀ pé èyí méjèèjì nìkan lè pọ̀, ẹ pọ̀ tẹ máa ń ṣe bẹ́ẹ̀. Tí ẹ bá stop láti máa ṣe gbogbo rubbish tẹ̀ ń ṣe very soon, tó bá ṣẹlẹ̀ tán, ẹ ní sọ pé mo wà bẹ́ẹ̀. Or ẹ feel pé ọ̀gá ò rí gbogbo nǹkan tẹ̀ ń ṣe. There are cameras everywhere in this office, so wọ́n ń rí yín. That is be the last time tó bá pè mí fún nǹkan báyìí o. Otherwise, o ò ní like me at all.
Ẹ má bínú, ẹ má bínú ṣẹgbọ́n. Àfìgbà tí mo padà
Tẹ hypertension yìí.
Ọ̀rọ̀ kọ́ mi lẹ́nu, ẹsẹ̀ mi gan ti ń wọlé.
Kò gbẹ́nu mi sọ̀rọ̀ kí
Wọ́n fẹ́ lọ makeup alẹ́ yìí. Má tó bá àwọn makeup tí mo fẹ́ fi product tí mo fẹ́ fi hàn mí.
Mo rí pé òun makeup, kí ló ṣẹlẹ̀? Ẹ mo rí i torí o like makeup.
Àwọn náà mọ̀ ọ́. Mo kọ̀ pé wo ìfẹ́ lọ àwọn product mọ́. Zikel yìí gangan gangan mo fẹ́ máa lò ó sí. Zikel yìí, àà, tí mo bá lò, mo lè má fọ ojú mi tí bá délé. Á dúró bíi pé mo fi nǹkan míì sí kí tó gbé lip yẹn sí i. Really?
Ó nice, èmi náà máa gbọ́n pa product.
Really?
Tọ́lá,
Yeah.
báwo ni iṣẹ́ tí mo gbé fún iṣẹ́ ti parí ẹ̀?
Ní ọkùnrin tẹ̀ tí ṣe rẹ̀, màá ṣe tán.
Please do. And you, please see me in my office.
Alright.
Ẹ̀hẹ́n, nǹkan tá à ń sọ.
Kate, please, to avoid having issue with the CEO, tó bá ń bọ̀ ní ọ́fíìsì ní ọjọ́ Wednesday, try kó gbàwẹ̀, kó dẹ̀ gbàdúrà.
Àwẹ̀ àtàdúrà, kí ló dé, ta ni mo ṣẹ̀?
Yeah. No, just do that. Ṣùgbọ́n.
Ìwà ara ilé ẹ̀. Sack letter, issue, àwẹ̀ àdúrà. Ṣé mo ṣe Ọlọ́run ni? Bọ́ tí mo ṣe rí ikú tún máa gbà rẹ̀ kí n lè dàbí skeleton. Òun ló máa rógun sack letter. Èmi o, èmi kéètò láíláí mi ò lè rógun sack letter. Ibi báyìí báyìí ló tún máa lọ tèmi máa dúró síbí báyìí.
Lágbọ́ Ọlọ́run ló máa rógun sack letter.
Èmi sack mi bù.
Ó ò ní rí lórúkọ Jésù, ọ̀rẹ́ mi.
Èmi.
Àtìgbà tó ti ń jíṣẹ́ fún níyì, tó ti ń sẹ ẹ tí nìyẹn ti ṣe, ó ṣe tó jíṣẹ́ fún mi o, tó ti ń gbé mọ́ra wọn, tó ti ń gbà, tó ti ń rẹ́rìn kàkàkàkà. Ẹjọ́ máa tẹ́gbẹ̀yìn mi, kò lè gbé wá déwájú mi.
Wọ́n mo bá lọ́rọ̀.
Bá ti fi fún mi
Ọmọ máa kú, ọmọ máa yè, akọ́lọ́mọ kó ewu ọmọ. Ó dáa kó tètè gbọ́ nǹkan tó sọ fún ẹ.
la ṣe fi fún ọ.
Bí a kò ṣe àwẹ̀ àti àdúrà, kò sí nǹkan tó fi ń ṣèyàn.
Bá ti fi fún mi
Èmi ti sọ tèmi fún ẹ o, tó bá wọn ẹ kó máa gbọ́ nǹkan tó ń bẹ sọ.
la ṣe fi fún ọ náà. Ṣùgbọ́n báwo ló ti lo tirẹ̀ sí? Ìbéèrè o, kò bíra rẹ̀. Mo ní bá ti fi fún mi la ṣe fi fún ọ náà. Kò sẹ́ni kankan tí kò ṣe fún. Bá ti fi fún mi láti fi fún ọ náà. Ṣùgbọ́n ìwọ kò kíyè sára. Báwo ló ti ṣe lo tirẹ̀ sí? Ìbéèrè o, kò bíra rẹ̀.
Torí pé wọn kò lóye ni wọ́n ṣe fẹ́ mọ tó ń bẹ nínú rédíò. Torí pé ìmọ̀ ló sọnù lọ́wọ́ rẹ̀ ni wọ́n ṣe fẹ́ mọ ohun tó ń dún nínú rédíò. Gáàsìyà. Ìgbàgbé ṣe ẹ wípé bá ti fi fún mi náà láti fi fún ẹ, ṣùgbọ́n àìfarabalẹ̀ rẹ ló mọ̀mọ́rogùn rẹ torí bomi gbóná. Àràmàǹdà níṣẹ́ bàbá. Àràmàǹdà níṣẹ́ Ọlọ́run. Àràmàǹdà níṣẹ́ rẹ lókè. Àràmàǹdà níṣẹ́ Ọlọ́run. Kò sẹ́ni kankan tó lè tú. Àràmàǹdà eh, eh, eh. Àràmàǹdà ní. Àràmàǹdà eh, eh. Àràmàǹdà ní. Àràmàǹdà ní. Àràmàǹdà ní iṣẹ́ rẹ̀. Àràmàǹdà ní. Àràmàǹdà ní. Iṣẹ́ rẹ̀ lọ́rùn rẹ̀. Gbẹ́nu mi sọ̀rọ̀ kí gbogbo ènìyàn lè mọ̀. Àní kò gbẹ́nu mi sọ̀rọ̀ kí wọ́n lè mọ̀ pé ó ń bẹ lókè. Torí pa lójú ló mú wọn.
Madam, ṣé ẹ wà okay?
Well, okay.
Kò sí problem, right?
No, no problem.
Anyway, kò ṣẹlẹ̀ sí problem because it's a good news. Congratulations. Ẹ ti lóyún ọ̀sẹ̀ 6. 6 weeks gone.
Doctor, you don't mean it.
It's a good news.
No. No. No.
Ẹ ti lóyún ọ̀sẹ̀ 6, you should be happy. Ẹ calm down. Ẹ calm down. You are pregnant. It's not a big deal. Ẹ lóyún ni, okay? Be calm and just take care of the baby. Take care of the baby in you, okay? Why is she anxious? Ṣé kí ni wọ́n máa dùn ní now? She's pregnant.
It's okay. Ó kàn lè máa sunkún báyìí. Although this whole issue is already complicated. Ọ̀rọ̀ rape ni mo feel pa fẹ́ deal pẹ̀lú tẹ́lẹ̀. Now, this other issue of pregnancy is coming up. Mi ò mọ ibi tí mo fẹ́ place ẹ̀ sí. Ó ti ń jọ bí ẹni pé there is something that is not very clear to me because mo rántí pé mo sọ fún ìgbà yẹn pé kó lọ sí hospital for the necessary medical checkup. Iwa, is there something you're hiding from me?
Cynthia, mi ò lè fi nǹkan kan pamọ́ fún ẹ. I can't hide from you. Ṣebí mi ni mo fọ̀rọ̀ yìí lọ ẹ́. Tí mi ò bá fẹ́ kó mọ̀, mi ò ní sọ fún ẹ. And ọ̀rọ̀ hospital tó sọ yẹn. Yeah, ó ní kí n lọ sí hospital, but Cynthia, ojú ń tì mí. Ojú ń tì mí, ẹnu wo ni mo fẹ́ fi sọ? Wọ́n rape me. That's very hard for me to say. It's hard.
It's okay. Mo understand it. But ẹkún kọ́ ni solution báyìí. Tí nǹkan bá ti ṣẹlẹ̀, èèyàn lè máa dwell on regrets. We have to move on and look for a way out. Kí ni solution báyìí?
Ọ̀gá, mo dé ńsìn, mo bá lẹ́tà yìí lórí desk mi, mo dẹ̀ mọ nǹkan tí mo ṣe, sack letter. Ẹ jọ̀ọ́ sà, ọ̀gá.
How dare you? Ó mà ní effrontery gan-an. You have the effrontery to ask me why I sacked you in my company? Who are you? No, ta sọ fún mi, ta ni ẹ́? Ó wá ń bèèrè lọ́wọ́ mi pé you saw a letter. Who are you? Ìwọ lè kúnlẹ̀ sí i.
Òun bẹ̀ mí. Need I remind you pé pass ló ní ní OND kó tó wá sí ìgbà tó seek fún employment. Am I right? Mo dẹ̀ consider mo fún ẹ ní employment. What are you supposed to do? Are you not supposed to do your work? Then what have you been doing? You will see files pile up on your desk. Ó rò bí mo kí n kọjá mi kí n rí ẹ, ìwọ àtàwọn colleagues ẹ. Wọ́n máa kun ojú, wọ́n máa kun ètè àti àwọn other colleagues ẹ. Tẹ bá ti tọ́ tán, máa ń dàbí masquerade ni, don't you know? Nísìnyí wàá kúnlẹ̀ tó bá rí ẹ̀ sìn wá rò bóyá mò ń ṣèkà fún ẹ. You don't know what you're doing here. Should I tell you? Misplacement of priority. Oh, mọ̀ nǹkan tó fẹ́. Please, don't make me shout. I want you out of this place. This very moment.
Inú ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Nǹkan ẹ̀kọ́ tí mo fi ń jẹun náà lè ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Get out of my office! I said get out! Idiot. Wọ́n máa tẹ́wọ́ pẹ̀, wọ́n á tẹ́wọ́ pẹ̀, wọ́n á tẹ́wọ́ pẹ̀. Gbà tó rí opportunity yẹ kó ṣiṣẹ́, ò ṣiṣẹ́. Eh? Misplacement of priority. Ọ̀dẹ̀ òṣì. Wọ́n á lọ lé HR.
Ọlọ́run, kí gbogbo wàhálà ìgbà ẹ̀ sí, kí ni gbogbo ilé ìgbà ẹ̀ sí, gbogbo ti fẹ́ bẹ̀rẹ̀. Olórí burúkú ọmọ ẹ̀wà yẹn, kí ló fẹ́ gé? Àwọ̀ Ọlọ́run.
Jọ, kí ló tó wá ń pariwo báyìí? O ò ní gbogbo nǹkan tó ń ṣe yìí. O ò ní ìdẹ. Sórí àtìgbà tọ́mọ ẹ ti dé. Látọjọ́ tó ti dé mo ti mọ̀ pé kò ń ṣe ọmọ lásán, èmèrè lọ́mọ yẹn máa jẹ́. Náà kò tẹ́ pé èmèrè ló máa jẹ́. Èmèrè gangan ni ọmọ yẹn. Ìwọ́de ló ti farabalẹ̀ fún un. Sórí nígbà tó gbé wá fún mi, mo dá padà fún ní mi ìtẹ̀ jẹ́ kó pẹ́pẹ́ àbọ̀ máa pẹ́ àdìpọ̀ ó ti ń tutù mi ìjẹ́ kó tutù ọmọ mi náà mo gbé padà fún ni. Ìwọ ló ti gọ́ra ẹ̀, ìwọ ló jára ẹ̀, ìwọ ló yẹ kó dìkan tó di iyò wá gba kádà rẹ̀ bẹ́ẹ̀ ni.
Kí ni mo ṣe fún? Ṣé mo pé lórí burúkú lọmọ ẹ̀wà yẹn? Kí ni nǹkan tí mo ṣe fún?
Ìwọ ló ti fà á.
Ṣé nǹkan tí mo wá deserve lélẹ̀ báyìí? Ṣé nǹkan tí mo deserve lélẹ̀ báyìí sí? Ṣé nǹkan tí mo deserve lélẹ̀ báyìí?
Abẹ́rẹ́ Ọlọ́run. Ìyá.
Ṣebí mo sọ fún ẹ tẹ́lẹ̀? Ṣé mo sọ fún ẹ ó gbọ́ ni? Tó wọ́n ní pé ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́. Ṣe bójú wa ló ṣe nígbà tó sọ fún ẹ pé kò gbàwẹ̀ kò gbàdúrà. Ó rí nǹkan kan ṣe sí i.
Mo try best. Ṣé tó
Kò lè rí nǹkan ṣe sí ọ.
Tó ṣe lọ bá tó fẹ́ fi sáàkì mi ní báyìí. Níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀ gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀ báyìí sí? Ṣé fẹ́ lọ ṣàtẹ́ńdà sílé epo báyìí sí nítorí Ọlọ́run mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Ìwọ má wọrí. Wọ́n ní dàdé ò lè jà, ó ṣe kí ni? Ó lẹ́ni tó gbójúlé, èmi wà fún ẹ, ọ̀rẹ́ mi, ìwọ máa lọlé, màá bẹ lé rọlẹ̀. Ìwọ má wọrí, màá jà fún ẹ. Ìrìn tó lè rìn yẹn, èmi á bẹ́ẹ̀ rìn. Ó mọ̀ pé mi ń ti ẹsẹ̀ tèmi gùn, màá bẹ́ẹ̀ rìn kiri, ìwọ má wọrí. Ṣé báyìí? Ṣáà máa lọ. Máa lọ.
Máa retí ẹ, òjò máa retí ẹ.
Màá wá bẹ́ẹ̀ lé rọ̀lẹ́, ìwọ máa lọ sẹ́ẹ̀. Ṣé ọmọ olójú funfun yẹn? A ṣe kí ni? Àgbà.
Torí pé wọn kò lóye ni wọ́n ṣe fẹ́ mọ́ tó ń bẹ nínú rédíò.
Èmi sì
Torí pé ìmọ̀ ló sọnù lọ́wọ́ rẹ̀ ni wọ́n ṣe fẹ́ mọ ohun tó ń dún nínú rédíò.
Máa pe fóònù ẹ, a máa ring báyìí wò ní gbé. Ìgbà míì wàá pàdánù. I sent you several text messages, no response to any of them. Kí ló dé náà? Ò ń dẹ́rù bà wá o.
Ní mo face àwọn problems kan tó ju ọjọ́ orí mi lọ. Like, I don't understand what is happening to me. Ní, I'm in the dark.
You are in the dark. Ìwà ó ṣẹ̀ mí o. Ó ṣẹ̀ mí gan. Ìyẹn ni pé o lè fi nǹkan pamọ́ fún mi. So bí mi àti ẹ ṣe close to, you still don't see me as someone you can confide in. Àbí? Mi ò tó ẹni tó lè sọ̀rọ̀ fún nìyẹn o. Ó dùn mí o.
Like, ó dàbí pé nǹkan tí mò ń sọ ò yé ẹ.
Jẹ́ kó yé mi.
Ní, I'm pregnant.
You're pregnant.
Ìwà funny. You're pregnant. Tó yẹ kó gbàlù kó máa jó. Ó lóyún. Tí ló fi ń ronú tó fi ní kíní kan ṣe kíní kan. Oh, ó ti yé mi, ó ti yé mi. You're thinking about the stress, how to manage your work and the pregnancy. Kò yẹ kí yẹn máa bọ́ ọ̀gẹ̀ náà. Àdé máa fún ẹ ní some days off work. Ìjọ́ mi wà wábi iṣẹ́, ìjọ́ mi wà wà nílé títí tó máa fi bímọ. That shouldn't be a problem.
I don't know how I got pregnant. I don't.
Àràmọ̀dà ní iṣẹ́ Ọlọ́run. Kò sẹ́ni kankan tó lè tú. Àràmọ̀dà
Ó ṣètò wa, jọ̀ọ́ má bínú, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ó ní kòkó tó ṣẹlẹ̀ sí mi, mi ò dẹ̀ understand it, so mo fẹ́ kó enlighten me more on it. Ṣé like ṣé àárọ̀ ọjọ́ kan tó wá sílé mi? Because you know, o ti ń ask me out for a long time and I told you I'm not ready for any relationship now. So jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé kò sí ọjọ́ kan tó kàn make attempt láti wá sínú ilé mi, like kò try láti bá mi ní sex? She understand? Because
Ṣé o wà okay ṣá?
I am fine.
No, because the way I'm looking at you, it seems something is wrong. Because tó bá wà okay, question tó ń béèrè lọ́wọ́ mi ò make sense. Kò yé mi. Lóòótọ́ o fine, o dùn ún rí. Kò dẹ̀ sọ́kùnrin tó máa rí ẹ tí ò ní hùn. Ah, okay, nítorí pé mo gbọ́ wípé ara ẹ ò yá àbí torí o ránṣẹ́ sí mi mo wá kí ẹ ló ṣe ń bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ òṣì báyìí. Fine, lóòótọ́ ni mo nífẹ̀ẹ́, mo dẹ̀ like ẹ.
No, that's not what I'm saying. Má bínú. Mo kàn béèrè ni. Please, mo kàn béèrè ni, má bínú.
Nǹkan tóbìnrin yẹn kò make sense to me.
Má bínú, má bínú.
Ah, pé mo rape ẹ kọ́ ni àbí mo fipá bá ẹ lò.
No. I didn't say that.
Àbí o wà okay? Tó bá wà okay ò ní. So tí bá mọ̀ pé ọ̀rọ̀ òṣì tó fẹ́ bá mi sọ leléyìí ni màá jókòó síbí báyìí.
Má bínú now, I didn't say that. Ó yá, má bínú.
You are not okay. Adúrú ẹ̀.
Doctor, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo need help yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ní ṣe sí. Ẹ jọ̀ọ́, mo need help yín. Inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè ṣe fún mi.
Ẹ sọ fún mi now. Tó bá wà ní kàwọ́ mi, why not? Ah, màá ṣe fún yín now. I'm listening.
Doctor, mo fẹ́ ṣẹ́yún. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Miss Wa. Apart from pé wà against profession mi as a medical doctor, it's very very dangerous for your health. And tẹ́ bá try láti ṣẹ́yún, ẹ̀mí lè bá lọ. How many months ló kù tẹ́ fi máa bímọ yìí? Just calm down. Ẹ wá rí sà fún antenatal. Kábẹ̀sì ń take care yín lọ hospital wa. That's just it.
Ah!
Right from day one ni mo ti mọ̀ pé there's something that is not right about this woman.
Really?
Ìyẹn àdùn tó yẹ pé látìgbà tó ti wà ní baby, like she's been taking care of you, doing everything for you.
Mr. No, Mr. Chai, I don't like it. Ẹ mọ̀ pé àtìlẹ́yìn máa ń di. Ọ̀gá àgbà tí wá síbi iṣẹ́ mọ̀ pé àṣebí suit mo wọ̀ wá. Ẹ̀yin kọ́ lẹ́sẹ̀ ẹ fọ́.
Ẹ mo fọ́, yeah.
Àsùnjí o.
Mọ́mì, ebi ń pa mí, mo ò tí jẹ nǹkan kan látàárọ̀.
Tó bá ti parí gbogbo nǹkan tí mo ní kó ṣe, kó lọ sùn. Talẹ́ yìí àti tàárọ̀ ọ̀la, á pa gbogbo ẹ̀ pọ̀.
Gbogbo oúnjẹ ilé rẹ ti jẹ tán, ẹ wo bẹ ṣe wú ẹ ti.
Ó bàbá wa jà.
Will you just shut up and stop shouting at me?
Daddy, can I say something?
What's it?
Ẹ mọ orí ẹ sọ pé kó wọlé tó bá jólè nǹkan.
Tó bá ṣe pé ìwọ náà ní ilẹ̀ bá ká mọ́sàdé gbogbo mi, àwọn èèyàn máa ṣe é lànà.
Ọ̀bẹ gé ni lọ́wọ́, ajú ọ̀bẹ nù. Wọ́n ọ̀bẹ ti ṣe kọ́ tó máa ṣe o. Èmi ti ṣe eléyìí náà, èmi ni mi ò ní ṣe.
So ejò tó ń bọ́ nílé gbé ni.
Yes. Ejò tó ń gbó nílé gbé ni mí.
Why you looking at my door like that? What is your problem?
What is your problem yẹn gan-an? Wo ara ẹ̀ ló wà. Wo ṣó máa jẹun àbó jẹun?
Hey, where are you taking my food to?
Nígbà tó dá mi lóhùn, èmi fẹ́ lọ gbóúnjẹ fún ajá ilé kejì ni. Tí ẹ máa ń gbó tó ń jẹ́ ká sinmi lójoojúmọ́, bóyá á jẹ.
The food I want to eat, do you want to go and give it to a dog?
Kí ni ìyàtọ̀ láàrin wa àtajá ilé kejì?
Please sit down.
Oh, thank you, sir. Sir, Ìwà ló rán mi sí yín o. Ó ní kí n sọ fún yín pé òun ò ní wà around for a while, that she has some very important things to attend to.
Ṣé kò ní nọ́mbà mi lọ́wọ́ ni?
No, actually, èmi ni mo gbàgbé, ó rán mi sí yín, but due to work pressure and all that, ó slip mind me, so mo rántí, sir.
She traveled?
Yes, sir. In fact, I think she traveled out of the country.
That still does not explain the fact that she traveled without my consent. She shouldn't do that. She knows how important her role is in this company. Eh? Ṣé kò mọ bí iṣẹ́ òun ṣe wà important sínú company ni? Kò mọ role tó ń play ni.
Sir, you're right, but then no one is indispensable. We can always get someone else to fill in for her, so.
And do you think there is anything serious?
Yeah, I think it's something very important, like a family issue or something. So, and bó ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn, I think she won't be available for the next 4 or 5 months.
Okay, if that is the case, I don't think relieving her of her duty is the right thing to do. Why don't you and other senior officers see how you can cover up for her instead of trying to relieve her of her duty? You know how competent that lady is.
Oh, brilliant. That's not a bad one, sir. A máa ṣe mọ́ra wọn náà ni.
That'll be good. That'll be good. It's all right.
Yeah. Sir, check tẹ́ni mo máa lọ clear yẹn kọ́.
Béèrè lọ́wọ́ secretary. Ó wà lọ́wọ́, everything ti wà lọ́wọ́.
Oh, okay.
All right then.
Iṣẹ́ Ọlọ́run kò sẹ́ni kankan tó lè tú. Àràmàdà eh, eh, eh. Àràmàdà ní. Àràmàdà eh, eh. Àràmàdà ní. Àràmàdà ní. Àràmàdà ní iṣẹ́ rẹ̀. Àràmàdà àràmàdà ní. Àràmàdà ní. Iṣẹ́ rẹ̀ lọ́rùn rẹ̀. Gbẹ́nu mi sọ̀rọ̀ kí gbogbo ènìyàn lè mọ̀. Àní kò gbẹ́nu mi sọ̀rọ̀ kí wọ́n lè mọ̀ pé ó ń bẹ lókè. Torí pa lójúnú ló mú wọn fẹsẹ̀ kọ́. Àní gbẹ́nu mi sọ̀rọ̀ kí wọ́n lè mọ̀ pé ó ń bẹ lókè bàbá yé. Bàbá yé, ojú mi ríran. Ojú mi ríran. Bàbá yé, fojú gbẹ́nu mi sọ̀rọ̀. Èmi fẹ́ máa ríran. Máa ríran kedere. Látún lọ sí níbikíbi tí mo wà. Ọjọ́ ayé. Bàbá yé, fojú mi jọ̀wọ́ yé. Bàbá yé, fojú mi ríran. Èmi fẹ́ máa ríran kedere. Ìgbà gbogbo ọjọ́ ayé
Ìgbà gbogbo ọjọ́ ayé mi.
Àràmàǹdà ní iṣẹ́ bàbá. Àràmàǹdà ní iṣẹ́ Ọlọ́run. Àràmàǹdà ní Iṣẹ́ rẹ̀ lókè. Àràmọ̀dà ní iṣẹ́ Ọlọ́run. Kò sẹ́ni kankan tó lè tú. Àràmọ̀dà òun lóye tó fóun tí ó sì dohun tí bẹ́ẹ̀ làmú. Bàbá mo gbórí mi iṣẹ́ rẹ̀. Àràmọ̀dà ní, àràmọ̀dà ní ẹni ẹ̀jẹ̀ ẹ má tú wo kò ṣe tú iṣẹ́ bàbá rẹ̀.
Pẹ̀lẹ́, ṣe ṣàwọ̀ òkè.
Ah, mo wà okay. Ọ̀rẹ́ mi, ìwọ, mo ṣe mo dúpẹ́. Àwọn Yorùbá máa ń sọ kinní kan. Wọ́n ní bí èèyàn bá ṣe ní lóore, tí yóò bá dúpẹ́, bí ọlọ́ṣà kó ni lẹ́rù lọ ni o. You really tried for me. Mo dúpẹ́ gan-an lọ́wọ́ ẹ̀. O ṣé. Tí o bá ń ṣèwọ ni, bóyá mi bá ti kú sí, bóyá mi tiẹ̀ ní sí láyé mọ́.
Ah, kí ló lè tó yẹn? Ọpẹ́ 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 yìí náà ní ṣá.
Ó ń ṣe gbogbo ọ̀rẹ́ ló lè ṣe nǹkan tó ṣe tó jẹ́ ń dúpẹ́.
Gbogbo bá ṣe ń rajà náà ló jẹ́ kí everybody máa mọ̀ pé ó ti nǹkan mi wá. What are friends for? Tí màá ṣe fún ẹ, ta ni mo fẹ́ ṣe fún? Even èèyàn tí mi ì mọ̀ gan pàápàá. Hey, not to now talk of ìwọ.
Gbogbo ọ̀rẹ́ kọ́ ló lè ṣe nǹkan tó ṣe yìí. So let me thank you. O ṣé.
All right, oh, you're welcome. Ṣé wàá mọ nǹkan tó máa fi dúpẹ́ lọ́wọ́ mi? Kì í ṣẹ́nu òbí tó bá ti bí ọmọ wa tán. Tó bá ti ń pè mí ní mọ́mì báyìí, ó máa máa pọ̀ wọ́n ní àǹtí.
Oh, tó bá jẹ́ yẹn ni, no problem. My hands up. No problem.
Wò, ṣó gbàgbé pé ọ̀la ni antenatal date? Ọ̀la ni o. Ó máa lọ sí hospital lọ́la o. Má gbàgbé date ẹ lọ hospital o. Tó bá tiẹ̀ gbàgbé mi, máa kọ̀lẹ̀. Máa rán ẹ létí.
Ẹ ṣé, ìyá baby.
Ṣó ṣọ́pọ̀ ní lọ jókòó sẹ́yìn, má yẹ kán mú wa o.
No, mo wà ó.
Má jẹ́ kán mú wa o. Eléyìí tó fún bẹ́ẹ̀tì mọ́.
Mo wà okay o. Ah, please go. Mo wà okay.
Wọ́n máa mú wa. Èmi ò mọ yán o.
Wọ́n lè mú wa, wọ́n lè mú.
Wẹ́rẹ́! Ìwọ àtùpà tí yóò rí di ara ẹ̀. Ṣebí ìwọ máa ń rí solutions problem àwọn èèyàn, ṣùgbọ́n ò rí tiẹ̀. Táìpẹ́ lẹ́yìn kọ̀rọ̀ gbàdúrà fún Ọlọ́run kó fi wọ̀n ẹ̀. Wẹ́rẹ́.
Ẹni tó fún mi lóyún. Ẹni tó fún mi lóyún.
Ànígbádùn mi sọ̀rọ̀ kí wọ́n lè mọ̀ pé ń bẹ lókè bàbá yé.
Bàbá yé, fojú mi ríran.
Èdùmàrè fojú mi ríran bàbá yé.
Bàbá yé, fojú mi ríran.
Gbẹ́nu mi sọ̀rọ̀ o.
Èmi fẹ́ máa ríran kedere nígbà gbogbo ọjọ́ ayé mi.
Èmi máa ríran kedere látún lọ sí níbikíbi tí mo bá wà. Nígbà gbogbo ọjọ́ ayé mi. Bàbá yé,
Bàbá yé, fojú mi ríran.
jọ̀wọ́ yé.
Bàbá yé, fojú mi ríran.
Fojú mi ríran,
Èmi fẹ́ máa ríran kedere
èmi fẹ́ máa ríran kedere.
Ìgbà gbogbo ọjọ́ ayé mi. Àràmàǹdà níṣẹ́ bàbá. Àràmàǹdà níṣẹ́ Ọlọ́run. Àràmàǹdà níṣẹ́ rẹ̀ lókè. Àràmàǹdà níṣẹ́ Ọlọ́run. Kò sẹ́ni kankan tó lè tú.
Mẹ́ta kí ó fẹ́ pa mí.
Well, that is for you.
Oh, really? Ah, ní ilé mà ti pọ̀ jù. Ṣé thank you so much.
Kò tọ́pẹ́. Kò tọ́pẹ́.
Family ẹ̀ ńkọ́, ìyàwó ẹ̀ àtàwọn ọmọ.
Àlàáfíà. No, they're fine.
Ó ṣe gan ni. Ẹ jókòó.
All right, then.
Jókòó jẹ́ bẹ́ẹ̀ gẹ́ẹ̀tì nǹkan.
Ṣé.
Kí ni mo ṣe fún ẹ? Kí ló dé tó ṣe ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi? Just tell me. Mo fẹ́ gbọ́ ẹ. Talk, do you think I'm joking with you?
Kí ni mo ṣe? Mi ò ṣe. Mi ò
Àwọn ẹni, ṣé o bóyá mo bẹ ṣeré ni? Yeah! Now talk to me.
Yeah!
Talk to me!
Yeah! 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 Yeah!
Hey, ìwà máa wé ó tún ń fọkùnrin ṣàkọ. Ìwà ò kì í ṣọmọ kékeré mọ́.
Kí ló fẹ́ kí n ṣe now?
Ìwà, stop gbogbo eléyìí. Ah. Ṣé torí pé à ń tàn á máa ń sọ pé o ní baby face? Ìwà, you are not a kid anymore. Ìwà, you are 32. Máa wò mí, mo ti marry, mo ti bímọ méjì. Kò séèyàn tó pé tán, mú kan nu gbogbo àwọn tó ń disturb ẹ yìí.
Cynthia, it's not that. But the right man has not come and mi ò fẹ́ kánjú. Like, mo fẹ́ take time because nǹkan tí mo ti ń tọ́jú látọjọ́ yìí, I don't just want to give it to anyhow person. Like, I want to give it to someone that is ready for marriage. So,
Ìwà, stop this, virgin at 32. Ìwà, 32, virgin.
It's my pride.
Mú kan nu gbogbo àwọn ẹni yìí, mú kan nu àwọn tó ń disturb ẹ yìí. Tó bá rí right person, tó bá jẹ́ wrong person gan ló ń wá, ó máa tẹ̀lé di right person. Ó tó ní owó ara èèyàn lè má fi ń tún nǹkan ara èèyàn ṣe. Because gbogbo àwọn criteria tó ń wá yìí, ó ti pọ̀ jù.
Yes, you're right.
So you even want to drink to it? Hey, ìwà àti juice ẹ̀ ìṣá.
Ọ̀rẹ́ mi, wọn mú late comer. Ìyàwó ilé, àwa náà máa má rí. Ṣùgbọ́n, and ṣorí drink yìí kò lè sú mi láéláé. Ó ti di bárakú. Àbí ṣo máa mú?
Wọ́n dá nǹkan ẹ̀ mú o. Hey, o tiẹ̀ níròònú kankan.
Kí ni mo fẹ́ rò?
Mi ìrẹ́ni tọkàn ẹ̀ balẹ̀ tó wà peaceful tí ò tiẹ̀ gbé nǹkan kan sọ́kàn bíi tiẹ̀ rí.
Jọ.
Evil. You are evil.
I'm sorry.
Oh,
I'm sorry.
you are evil.
Dáríjì mi. Ìwà jọ̀ọ́ torí Ọlọ́run mo bẹ̀ ẹ́ ni. Please forgive me, please. I'm sorry. Sorry. I'm sorry. Ilé tó dúró bẹ́ẹ̀ ò sùn ni.
Kò possible kó jẹ́ pé ọ́fíìsì ló máa sọ fún mi pé o ti ń bọ̀ at this time. Ṣó wá gún?
I know I went to the club. Mo lọ ṣe fàájì ni. Ṣé mi ò sọ fún ẹ kí n tó kúrò ní láàárọ̀ pé mo máa pẹ́ kí n tó dé pé mo ní meeting?
Business meeting. Ṣòwò time ọwọ́ ẹ̀ ṣá? Oh, ó sọ fún mi sìn pé business meeting ni wọ́n wà títí di òru yìí. You kept me all night. Mi ò lè sùn. Oúnjẹ ni mo ti sè síbẹ̀ yẹn fún ẹ. Oúnjẹ ti tutù. Mo ń pè ẹ́ ògbé kọ̀lẹ̀. Ó wá sọ pé òní meeting wo ló lẹ́ ṣe lóru.
Pariwo lé mi lórí. Ìgbà wo ni gbogbo yẹn bẹ̀rẹ̀? Oh, torí oúnjẹ tó sè tó tutù. You can keep it in the freezer or I don't know, do whatever you like with it. Unquestioned movement before what? Please just bá mi gbé báàgì mi tó bá fẹ́ pọ̀.
Really? You walked out on me. Níyì! Deniyi! Okay. We shall see.
Àní kò gbẹ́nu mi sọ̀rọ̀ kí wọ́n lè mọ̀ pé ó ń bẹ lókè.
Ọ̀tá ni kíni?
Good afternoon, sir.
Good afternoon.
We are here to see Mr. Lee Olabode.
How may I help you?
We are from Alakuko Police Station. And you need to follow us to our station.
Kò lè wọ́ọ̀kì. Ẹ sà, kò lè wọ́ọ̀kì. Ṣé torí pé a ti ń sọ múfù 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 láti ta? Mò ń tẹ̀lé yín bọ̀ bíbí. Mo ń fẹ́ kẹ́ mọ̀ pé èmi ya wèrè gangan ni o. Ẹ wá ní wọ́n tẹ̀lé yín dára kọ alákòókò kò ní tọ́kì ni. Ọ̀gá mi ò lè lọ́ọ̀bì kankan o. Ikú tí ó bá pọ̀ gà bí wọ́n ṣe wà ẹ̀kọ́ pa mí. Tẹ́ bá fẹ́ mọ̀ gà lọ kẹ́ kúkú mú mi lọ. Àwọn tó bá sì lè mú mi lọ.
Salisu, Salisu, Salisu!
Èmi ò ya wèrè.
Calm down. O ní gbogbo ariwo tó ń pa yìí. Ó mọ nǹkan tó máa ṣe fún mi. Bá mi call ìyàwó mi. Ní kó get in touch pẹ̀lú lọ́ọ̀yà mi kó wá bá mi ní Alákòókò police station.
Ọ̀gá, táwọn ilé bá fògùn bá yín sọ̀rọ̀, wọ́n ò lè fògùn bí èmi sọ̀rọ̀. Ọ̀yọ́ lèmi ti wá ajíṣe bí Ọ̀yọ́ láàárín o.
Salisu! Mo máa dé láìpẹ́ tó ti yẹ ṣe kó ní sùúrù.
Please, sir, mi ò ní fẹ́ kẹ́ waste time wa. Can we leave now?
Ẹ ń pè wọ́n. Ẹ má rọ fún wọn jẹ, ẹ má rọ fún, ẹ̀yin ò ṣe máa ń kọ̀ fún wa, ẹ̀yin ò ṣe máa ń kọ̀ fún wa.
Yes, hello? Who am I speaking with? How may I help you? This is Mrs. Olabode. Kí ni mo lè ṣe fún yín? Ọkọ mi! Ọkọ mi, kí lọkọ mi ṣe? Kí ló dé tẹ arrest ẹ̀? Oh my God! Ẹ jọ̀ọ́ torí okay, boni station yín, boni station yín. Alákòókò. Okay, o mò ń bọ̀ ńbẹ̀.
Àràmàdà ní ẹni ẹja ẹ má
DPO, ó yẹ kí ẹ̀yin understand me. Inú mi ti ẹ̀dùn obìnrin bíi tèmi. Òun ní ẹ wo madam, ẹ jẹ́ ká sọ̀rọ̀ gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin. Torí tí máa ní gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yé mi, irọ́ ni mo pa o. IPO tó pè mí pé ọkọ mi wà mí báyìí. Mo débi tán, kò fún mi láǹfààní àti rọkọ mi. Ẹ tẹ̀ jẹ́ rọkọ mi kẹ́jẹ́ kí n gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọkọ mi. Pàtó jẹ́ kí n rí mo ní ó dáa, ẹ jẹ́ kí n rí DPO tó wà níbí. Bí a ti máa bá DPO sọ̀rọ̀, á gbọ́ tẹnu mi. Kí ló ṣẹlẹ̀, madam? Ẹ ṣàánú mi.
Madam, ká ní pé ẹ mọ irú offence tí ọkọ yín commit. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí kọ́ lẹ́ bá máa sọ. What you need for your husband is a good lawyer. Ọ̀daràn ni ọkọ yín.
Ah, mo dáràn, kí ló ṣe?
Ọkọ yín ó fẹ́ pààyàn.
Adéníyì.
Ó fi oògùn sí inú drink ẹ̀. Ó rape ẹ̀ nínú ilé ẹ̀. Tẹ́ bá mọ ọ̀nà tọkọ yín gbà láti rape ẹ̀, you will know he's an habitual criminal.
Ah, no, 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 no.
Ọkọ yín ń fojú rí ẹni lójoojúmọ́ pẹ̀lú oyún nínú, kò dẹ̀ sọ fún pòun lòún fún lóyún.
Ẹ wò, madam, ṣe rí ọkọ mi, Adéníyì ọkọ mi tí mo fẹ́, ah, kò ń ṣèyàn burúkú. Àmọ́ mọ́ ọkọ mi dáadáa. Nǹkan kan ti ṣẹlẹ̀, ìdí tí mo ṣe ni pé tẹ bá lè fún mi láǹfààní pé kí n rí, ká fojú kojú bá kí n béèrè nǹkan tó ṣẹlẹ̀ tó fi dèrò police station. Ah, ní yóò ṣe yàn bẹ́ẹ̀. Tẹ bá lè ṣe kí ni fún mi, inú mi á dùn. Ẹ jẹ́ kí n rọ́kọ mi, ẹ jẹ́ kí n gbọ́ tẹnu ẹ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, madam.
Madam, I wish I can help you. Case tá à ń sọ̀rọ̀ nípa èyí, attempted murder and rape. What you need for your husband, like I said, is a good lawyer, because ẹni tó ní ọ̀rọ̀ ní iwájú ìjọba ó ready láti press charges. And as a woman to you, rape is not what the law will frown their face off. So nǹkan tẹ́ ẹ nílò fún ọkọ yín, agbẹjọ́rò tó múnádóko.
Mi ò tí ì rí omi tí kò tẹ̀ mí, but ẹ mọ ọkọ mi tó mi.
Obviously you don't know.
Ah, ọkọ mi ò ṣèyàn bẹ́ẹ̀. Adéníyì kò ṣeré èèyàn bẹ́ẹ̀ rárá. Àjẹjẹ ló máa ń lọ, jẹ́jẹ́ ló ń lọ. Ó lè fi hàn kẹ́. Ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rọ́kọ mi. Ẹ jẹ́ kí n rí, ẹ jẹ́ kí n rí, ẹ jẹ́ kó wò mí lójú báyìí kó sọ fún mi pé òun rape èèyàn. Adéníyì, I know you didn't do it. But ìgbẹ̀rí ẹ jẹ́ níwọ̀n ọmọ ọkọ mi ni. Mi ò kí ń ṣeré èèyàn bẹ́ẹ̀. Tell me all this is not true.
I'm sorry. I'm sorry.
So, ó ṣe gbogbo nǹkan tó ń sọ pé ó ṣe yìí. Ah! Ìkà máa ní wọ́n ọmọkùnrin yìí o. Ìkà nìyẹn o. Ah! But kí ló tó jẹ́ pé èèyàn kan rí báyìí náà? Kí ni kọ́? Kí ni nǹkan mọ́ tó fẹ́ kí n ṣe fún ẹ tí mi ò ṣe fún ẹ, ọmọkùnrin yìí? Kí ló ní kí n fún ẹ tí mi ò fún ẹ? Kí ló béèrè lọ́wọ́ mi tí mi ò fún ẹ, Adéníyì? I mean, how can you have a full-grown woman like me in your house, all to you, and yet, olórí obìnrin mi níbi iṣẹ́ yìí, orí tẹ̀ títí tó fi fún lóyún. Ah! Anyway, ṣòtú ibi tí ojú kòkòrò obìnrin gbé ẹ dé, Adéníyì, kí ló fẹ́ ṣe báyìí? Kí ló fẹ́ ṣe báyìí?
Ọmọlára, jọ̀ọ́. Kí n tó sọ anything, mo fẹ́ kó forgive me. Lóòótọ́, ojú kòkòrò ló sún mi láti ṣòro nǹkan bẹ́ẹ̀. Mo dẹ̀ tún lè ní kì í ṣe ojú kòkòrò. Ọmọlára, truly, I love you. But ó yẹ kó mọ̀ pé you're not really my spec. I'm sorry. You're a good person. You're beautiful. But then I've always wanted a slim girl all my life. If not that you got pregnant for me, bí èmi àti ọba máa fẹ́. Gbogbo bá ti bá rí ọmọ yẹn báyìí, ó máa ń ṣe mí. I can't even explain how I feel. Ká ní mo mọ ní mi ní rí ẹ̀gbẹ́, but then mo fojú sọ fún, mo fara sọ fún, kò get signals mi. Òun ni mo ṣe ṣe nǹkan tí mo ṣe yẹn. Just forgive me and get me out of here. Ọmọlára.
Jọ, kí ni mo ṣe fún ẹ?
Tell me, kí lè ṣe mí? Okay, ká tiẹ̀ ní mo ṣe. Why can't you just call me? Why can't you call me? Kó sọ fún mi pé okay, nǹkan tó ṣe fún mi lélẹ̀ dẹ̀. Má tọrọ ìdáríjì lọ́wọ́ ẹ̀, má ní kó jọ kó dáríjì mi. Instead of doing this to me. Eh, okay. Ó kàn wù ẹ́ kó báyé mi jẹ́, right? Ó wù ẹ́ kó darin àjò mi rú.
Ìwà tó bá ṣépè, tó sọ̀rọ̀ sí mi, tó sọ oríṣiríṣi sí mi, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Mi ò plan láti bà ayé ẹ jẹ́. Kò wù mí láti da ìrìn àjò ẹ rú. Kí ni mo fẹ́ gain tí bá da ìrìn àjò ẹ rú? The situation was beyond my control. Iṣẹ́ èṣù ni. Mo fẹ́ kó dáríjì mi. Tó o bá ro torí nǹkan kan, mo fẹ́ kó ro torí ọmọ tó wà nínú ẹ yìí. Just find a place in your heart to forgive me. I'm sorry.
Mi ò lè dáríjì ẹ́. Mi ò lè ever dáríjì ẹ́. Gbogbo nǹkan tí mo ní láyé ni mo máa fi pàpà. Mi ò dẹ̀ tí rí yálà yẹ anybody, mi ò tí rí anybody tó máa sọ fún mi pé kí n dáríjì ẹ́. Ṣó fẹ́ gbọ́? Ibi tó wà yìí, notice ibẹ̀ ló máa kó sí. You're gonna rust here. I promise you that. Ṣé o rí gbogbo nǹkan tí mo bá ní láyé ni mo máa fi bẹ́ẹ̀ fà ibi tó máa kó sí lọ́wọ́ ẹ̀.
Òun ọwọ́ rẹ̀ ò tó máa fi gọ̀ǹgọ̀ fà á.
Mi ò tí rí ẹni tó máa mú ẹ jáde kúrò ní ibi tó wà yìí.
Òun ọwọ́ rẹ̀ ò tó máa fi gọ̀ǹgọ̀ fà á o.
Mo promise ẹ. Ibi tó máa kó sí lọ́wọ́ ẹ̀.
Jẹ́jẹ́ làrójú ń bẹ níbi tó wà. Rojú ọmọ tó lọ.
Jọ̀ọ́ torí Ọlọ́run, mo mọ̀ pá ti ṣe ẹ́ o, àfi kò dáríjì wá. Jọ, inú ẹ̀ ò ní bàjẹ́, inú á dùn kalẹ̀ o. Sórí oyún tó ní yìí, ayọ̀ àtàlàfíà ló náà máa sọ ẹ́. Bó ṣe ń fi ẹsẹ̀ ọ̀tún kúnlẹ̀ báyìí ló máa fi tòsì dìde. Oyún yìí ò wà nígbẹ̀mí ẹ̀. O ò ní gbọ́mọ sí i, o ò ní mọ sáré ọmọ. Ọmọ yóò ní kú mọ́ ẹ lójú. Lágbára Ọlọ́run, gbogbo ìrọ̀rùn ló máa ṣe fún ẹ. Jọ torí Ọlọ́run, ti gba kádàrá tèmi. Èmi ni mo fúnra mi, mo ti gbáyà sí ìyàwó. Ní tá à ń sọ yìí dùn àìmọye èèyàn tí irú nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ yìí ṣẹlẹ̀ sí. Wọn ò tiẹ̀ mẹ́ni tó ṣe fáwọn. Wọ́n dẹ̀ ń gbóyún ọmọ àlè kiri. Wọ́n ń bímọ ọmọ àlè. Ọmọ ẹ̀ dẹ̀ ń dàgbà. Àmọ́ títí ẹ yàtọ̀ sí yẹn o. Gbà pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ bọ́lọ́run ṣe kádàrá ẹ̀ ni. Èmi ló ti rí ṣetán àti gbáyà àti ìyàwó. Mo ṣetán, àbí? Jọba mi dáríjì Adéníyì jọ. Jẹ́ kẹjọ ìtàn. Jẹ́ ká ṣe lókùnkùn láàárín wa. Ọmọ tèmi gangan tó jẹ́ ẹ̀gbọ́n ètè tó gbé sínú yìí, wọ́n retí àbúrò. Sọ torí Ọlọ́run, ṣàánú mi. Mo mọ̀ pé Adéníyì ó ṣe ẹ̀gbọ́n mi. Jọ torí Ọlọ́run ìyá mi. Jọ, mi fẹ́ kó rẹ̀ tó bó ṣe dùn ẹ́ tó. Jọ, ṣùgbọ́n jọ, jẹ́ kó mi fi Adéníyì sílẹ̀. Jẹ́ àparí ẹjẹ́ àyànjú ẹ̀ láàárín ara wa. Jọ, jọ ìyá mi. Jọ, bẹ̀ẹ́ mi. Ṣàánú wa. Jọ.
Ẹ ṣé. Ẹ ṣé o.
Ẹ ṣe ẹjọ́ mọ́.
Yeah.
We are talking about a case of rape. Kí ni nǹkan tẹ́ rò tẹ́ fi rò pé ẹ fẹ́ ṣẹjọ́ mọ́ at this point?
Ẹ wò náà, ẹ̀bẹ̀ ti pọ̀ tí bá ní mi ò dáríjì. Oyún ló wà nù mí sí. Ṣé mo fẹ́ lọ wá bàbá mi fọmọ yìí ni àbí kí ni mo fẹ́ sọ fún ọmọ tọmọ bá dáyé? Ṣé màá sọ fún ọmọ pé mo rán bàbá ẹ̀ lẹ́wọ̀n àbí báwo ni mo ṣe fẹ́ sọ?
I think you have a point there. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fi mi, I'll let the IPO know and will forward the FIR to court.
Ẹ wò, DPO, ẹ release ẹ, jẹ́ kó máa bá tiẹ̀ lọ, a kò ní tiẹ̀ ń wájú. Ẹ release ẹ, ẹ filẹ̀.
Please take care.
Èmi fẹ́ máa ríran kedere.
Bàbá yẹ ojú mi jẹ́wọ́ yẹ. Bàbá yẹ ojú mi rí.
Jọ, kí ni wọ́n fi ń ṣe ọkọ tí mi fi tọ́jú ìyá ẹ̀? Àbí kí ló fi ṣe bàbá tí mo fi ìyá ẹ̀ jẹ?
Mr. Akinola Ojediran, you are not my father. My name is Raymond Oluwashindara, and I know who my father is. And kí Ọlọ́run fi ọ̀run kẹ́ wọn, nígbà ayé wọn, he was a responsible man, unlike you. Yeah, unlike you. Mo mọ story yìí náà. Abẹ́rẹ́ pé mo ti dé Nàìjíríà gba tí mo síbẹ̀ sí fẹ́ yín ni. Márùwá ni wọ́n fi kẹ́rù yín wá sílé wa. Oúnjẹ tẹ́ ń jẹ, mọ̀mísí mi ni. Omi tẹ́ ń mu, aṣọ tẹ́ ń wọ̀. Ibo ọ́fíìsì tẹ́ ti ń ṣiṣẹ́, ọ́fíìsì pọ̀pùsí mi, àgbàtẹ́ ti head ọ́fíìsì yẹn, debit la máa rí lórí, debit, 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 àrí credit rí. Ẹ máa fúnra yín brain o, tẹ́yàn bá respect yín, tẹ́yàn bá respect ajá, torí olówó ẹ̀yìn o, torí olówó ẹ̀yìn o.
Alákọ̀ọ́rí wọ́n bí. Ìgbà gbogbo ọjọ́ ayé gbogbo ọjọ́. Àràmàǹdà níṣẹ́ bàbá. Àràmàǹdà níṣẹ́ Ọlọ́run. Àràmàǹdà níṣẹ́ rẹ̀ lókè. Àràmàǹdà níṣẹ́ Ọlọ́run. Kò sẹ́ni kankan tó lè tú. Àràmàǹdà òun lóye tó fóun tí ó sì dóhun tí bẹ́ẹ̀ làmú. Bàbá mo gbórí mi iṣẹ́ rẹ̀. Àràmàǹdà ní, àràmàǹdà ní ẹni ẹ̀jẹ̀ ẹ má tú wo kò ṣe tú iṣẹ́ rẹ̀.